Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Ẹ̀sìn funfun wọn yóò gbà kó ìdíṣe òru òru àti ìdíṣe ọ̀kọ̀bọ̀, ìbọn àti àdá. Mo tún rí wọn o. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mo mà tún rí wọn o. Wọ́n tún ti gun ọ̀kadà, wọ́n ti kó ìbọn lápá, kó ìbọn lérí, kó ọ̀kọ̀ sápò. Wọ́n mà fẹ́ dojúkọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba, mo bẹ̀ yín, ẹ má ṣàsùnpìyè. Mo rí wípé wọ́n wọnú ètí ṣe ààfin, wọ́n fa ọba jálẹ̀, wọ́n wọ turu nílẹ̀, wọ́n gé lórí. Bólúwa ṣe fi hàn mí ni. Ègbé ni fún òjíṣẹ́ tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún òjíṣẹ́ èyí tí a fi fún tó sì wí bẹ́ẹ̀. Jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ̀yin tẹ́ lẹ́nu níbẹ̀, ẹ̀yin tẹ́ lè sọ̀rọ̀ tọ́rọ̀ máa ṣe, ẹ di àwọn ọmọ Yorùbá, ẹ dì wọ́n ní àmúre ẹ̀mí.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ẹ̀bẹ̀ ṣe máa wò wá ràn lọ rèé. Gbogbo gómìnà, ẹ dìde kíákíá, ẹ gbé agbára wa Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ kó ríṣẹ́ ṣe, ẹ jẹ́ kó lè dúró láti ṣiṣẹ́ wọn. Ẹ ra equipment tó dára fún wọn, ẹ jẹ́ kó rí lò láti ṣe kíni, láti comb gbogbo forest wa. Wọ́n ti kún bẹ̀ bámú. Ẹ̀yin ẹ lọ wá drone, kí ẹ fi drone kí ẹ fi inspect ẹ. Ẹ rán drone lọ, kó má bọ̀ padà wá bá yín lé, kẹrí bó ṣe rí. Ẹ mọ̀ wípé ohun tá à ń sọ yìí, gbé tá à ń ké yìí, kì í ṣe kèrémí.
Celestial Half Hour.
Approach. Kó sì tẹ mínísítà lójú, kó tẹ̀ mọ́lẹ̀, kó correct ẹ̀. Òun ló fẹ́ fi dá ogun àti yánpọnyánrin wàhálà sílẹ̀ nílẹ̀ Rivers State, torí pé kò sí ibẹ̀ ṣe máa kó lọ. Ẹ sà, tẹ́ ẹ̀ bá bá àwọn arákùnrin arábìnrin ibẹ̀ yẹn gbé, ẹ̀ lè mọ̀ wá wọ́n. Mo bá wọn gbé fódìdí ọdún 9 gbáko. Ó jẹ́ kí n mọ̀ bí wọ́n ṣe ń hùwà wọn sí. Kò wá sí ẹnikẹ́ni tó rìn wọ̀ wọ́n. Àfẹ́ tó bá fẹ́ kó mọ bó ṣe rí, òun ló máa fi mọ̀ ọ́. Àyàfi tó bá tún wá jẹ́ ọ̀jọ̀gbọ́n ọlọ́gbọ́n jùlọ tọ́gbọ̀n ẹ̀ tayọ ló máa fi lè mọ̀ wọ́n.
Celestial Half Hour.
Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú, ìgè àti ìyẹ́ rẹ̀ lórí wa. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti filẹ̀ bora bí aṣọ. Ìmíràn tilẹ̀ wà tí kò lè mí mọ́, tó ń tọ́jú rẹ̀ sí pamọ́. Ṣùgbọ́n àwa láàyè, àwa láàyè, a ọpẹ́ ló yẹ. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ ìbí àtẹ̀yìn kò ní pẹ̀kan. Ẹ jẹ́ kí a wá Ọlọ́run nígbà tí a lè rí, kí a pè é nígbà tó wà ní tòsí. Ẹ̀sìn mi àná sọ wípé ẹ jẹ́ ká wá Ọlọ́run wa lọ. Ẹ jẹ́ ká wá Ọlọ́run wa lọ. Ẹ jẹ́ ká wá Ọlọ́run wa lọ síbi tí ẹ̀ṣẹ̀ kò sí o. Bí èmi àti rẹ̀ bá wá Ọlọ́run, Àkóso ààyè àti ìgbà fún Olúwa. Olúwa ò ní fi ìgbà kan dá ọ dá bùkátà rẹ̀, torí pé kò sí ènìyàn kan tó lè dá nìkan gbé. Kò sẹ́nìkan tó lè dá nìkan gbé. Ọkùnrin tó fẹ́ dọlọ́mọ láyé, ẹ jọ, tó lè dá nìkan rìn? No. Màá fẹ́ kó mọ̀ lónìí pé kò sí ohunkóhun tí ẹ̀dá alààyè kan lè ṣe nígbà tí àkókò rẹ̀ bá ti tó, tí ó lè fi ìgbọ̀nwọ́ kan tó lè fi kún ìdíje ọjọ́ ayé rẹ̀. Gbà fọlọ́run ni. Tó bá wá sì wọ Ọlọ́run, Ọlọ́run lè dá ìgbà dúró, ó lè sọ fún ọjọ́ kọjọ́ ṣe kí ni kò dúró. Ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Ọjọ́ tó fún mi ni mo tẹ́wọ́ gbà. Ìpín àti ààyè tó yàn mí ni mo ń lò. Ó ò lè lo tèmi mọ́ tiẹ̀, mi lè lo tiẹ̀ mọ́ tèmi. Kò sì sí ohun ìṣògo ayé tí kì í já sí ikú fún ènìyàn. Aya ń pani, ọmọ ń pani, òbí ń pani, ó dòjìjì láyé, owó pàápàá máa pani. Ọ̀rọ̀ tá à ń sáré rẹ̀ yìí á máa kó bá ẹ̀dá nígbà mìíràn. Ohun tó kù fún èmi àti rẹ ni kí a ṣe àkóso ọjọ́, kí a sì ṣe kó dára. Torí pé tó bá jẹun, ó jẹun fún Ọlọ́run. Tó o bá sì jẹun, ìwé mọ́ fìdí rẹ̀ múlẹ̀ wípé o ò jẹun fún Ọlọ́run. Inú fún oúnjẹ, oúnjẹ fún inú, wàá wá mọ̀ dájú pé lọ́jọ́ kan yóò ṣe kí ni, yóò dópin. Nítorí náà, ìrẹ́ni kánsẹ́lọ̀, ṣe ayé rẹ̀. Àwọn kan ti ṣe lánàá. Ìyá kan ṣe kó gbé jù sílẹ̀ fẹ́lòmíràn, tàbí kó ṣe kó kú sórí ẹ̀. Chairman, bàbá rere, bàbá kẹ̀, ẹ̀yin lẹ mọ̀ ṣe jù, ẹ̀yin lórúkọ yín ṣe kí ni tó ṣaláàgá gbogbogbò, ṣe kó dára. Ìgbà kan bọ̀ tá ó rántí rẹ, ìdà sí rere tàbí sí ibi. Ah, nígbà tó wà lórí àléfà tàbí nígbà tó wà láyé lókè èèpẹ̀, ó mà ṣe dáradára o. Àwọn ọmọ tó bá bí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa kópa nínú ẹ̀ lọ nínú ìṣerere yẹn. Tó bá fi jẹ́ lẹ́dẹ̀ èyí tí ṣe ẹ̀dá kejì ẹ̀ ní wọ́n lákùtùkù ẹ̀ lọ́nà ọ̀run. Nígbà tí spirit ẹ yóò máa wọ̀ tí ò lè sọ̀rọ̀ mọ́. Bó tiẹ̀ ń jẹnu wúyẹ́wúyẹ́, kò sẹ́ni tó gbọ́ mọ́, torí pé òkú kì í bá láàyè rojọ́. Yorùbá bọ̀, wọ́n ta bá pa láàyè àbí ta bá pe òkú ní pópó wọ́n lára àlàyé, ọmọ babaláwo ni ẹ́. Kúkú kọ́ lọ bá ọjà kúrè lórí ẹ̀, no way. Ó lè gbé akọ́ṣú kó lọ wó ewúrà nídìí ẹ̀. Tó bá lọ rí bẹ́ẹ̀, ó ti ní bá nú. Mo gbàdúrà fún ọ, ayé ò ní ṣe ọ́. Ṣàmì dáadáa, ayé ò ní ṣe ọ́. Ọmọ aráyé ò ní ṣe èmi náà. Sẹ́nẹ́tọ̀, Ló kàn àbí tó bá ti kúrò lórí chairman, a máa lépa governorship. Ńgbà tó bá dépò gómìnà. Lónìí, ó láfèmí àfèmí, kò rántí wípé àwọn kan ti ṣe é, wọ́n ti fi ibẹ̀ sílẹ̀. Ìdá ikú gbà lọ́wọ́ wọn tàbí kò fi sílẹ̀ fún ikú. It is in two ways. Bíbélì pé a ṣáà ti fi fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn ikú kọ́, ìdájọ́ ni. Gbogbo ohun tó bá wá ṣe sílẹ̀, òun là á fi ṣèdájọ́ rẹ. Bẹ́ẹ̀ kẹ̀dájọ́ ayé onítàlẹ̀kì àmà. Am I correct? Hallelujah tó bá jẹ́ tòótọ́ ni. Therefore, senator, members of the House of Assembly, tí tó fi wá dé ti sórí ipò àga tó ga jùlọ, the first position, president. Àwọn kan ṣe láyé Olúgbó, àwọn kan tó ṣe láyé kíni o, láyé Àrẹ̀sà. Hallelujah. Gbogbo ẹ̀ pátápátá ló ṣe kíni ló wà lákọsílẹ̀. Sọ́ọ̀lù jọba, ó jọ lórí. Dáfídì jọ lórí. Sọlọ́mọ́nì jọ lórí. Àti bẹ́ẹ̀ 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 lọ. Gowon ti ṣe rí. Ń ṣe ló dá mi lójú pé gbà tó bọ́ọ̀lẹ̀ tó lórí àga yẹn, torí pé Nàìjíríà sì wà bó ṣe wà yìí, wọ́n máa regret. Ṣàgàrí òun náà regret in a double way. Ó regret pé òun ò rí ṣe dáadáa. Ó tún regret pé ìdájọ́ tó dé bá òun pàápàá. So tó o bá wà níbẹ̀ lónìí yìí, lò ó kó dára, ṣe é kó dára, torí pé ẹlòmíràn ń bọ̀ tó lọ́jọ́ ọ̀la. Òbí ló sọ bẹ́ẹ̀. Evangelist, ṣé ẹ ní tètè mọ̀ pé ṣe bàbá rẹ̀ evangelize bọ̀? Ẹ wà wọ orin ìwàásù tó ti kọ sílẹ̀. Bẹ́ẹ̀ lórí Yorùbá bọ̀, wọ́n ní ọba tó jẹ bí ìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Tó bá pàtàn lọ, tó pàtàn bọ̀, wọ́n á sọ nípa Jonathan Ebele. Bó jẹ́ ń gbà wọ́ọ̀dù lánàá tó mọ gbọ́gbọ́ fúnra wọ́ọ̀dù kan níjẹta. Ńgbà tó ṣe oyè, ń ṣe ló lọ tún ìta ṣe, kò sí ọ̀nà dé ìlú ẹ̀. Hallelujah. Ẹ dáhùn dáadáa.
Hallelujah.
Mo ní ṣe kí ni tẹ́ ẹ bá rí bó ṣe ṣe ọ̀nà ìlú Haúsá lọ́hùn-ún, bó ṣe ṣe ilẹ̀ Fúlàní lọ́hùn-ún, ń ṣe lọ́nà gbòòrò kò délùú ẹ̀. Ẹ jọ kí ló ti máa pè nílẹ̀ Yorùbá? Wọn lọ ọmọ ọwọ́ òsì, ọwọ́ òsì lọmọ kí ni lọmọ ọmọ ta ni ayé lẹsọ o. Wọn lọ́wọ́ òsì lọmọ àlè fi júwe lé bàbá rẹ̀. Ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Ìyàwó tó na ọmọ ọkọ, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Àrítẹ́nimọ̀ wí dáàbọ̀, jọ̀wọ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi. A ti ẹ̀ mọ̀ pé ẹni tó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, ó mú ẹ̀lú pẹ̀lú ẹ̀lọ̀ Kò fi bẹ́ẹ̀ yé bàbá tán, bóyá torí pé wọ́n ti lọ́jọ́ lórí. Àwọn ohun tí kò tó nǹkan tó yẹ kó fẹ̀ ìdíṣe ẹ̀sọ̀ approach kó sì tẹ mínísítà lójú, kó tẹ̀ mọ́lẹ̀, kó correct ẹ̀, òun ló fẹ́ fi dá ogun àti yánpọnyánrin wàhálà sílẹ̀ nílẹ̀ Rivers State, torí pé kò sí ibẹ̀ ṣe máa kó lọ. Ẹ sà, tẹ́ ẹ̀ bá bá àwọn arákùnrin arábìnrin ibẹ̀ yẹn gbé, ẹ̀ lè mọ̀ wá wọ́n. Mo bá wọn gbé fódìdí ọdún 9 gbáko. Ó jẹ́ kí n mọ̀ bí wọ́n ṣe ń hùwà wọn sí. Kò wá sí ẹnikẹ́ni tó rìn wọ̀ wọ́n, àfẹ́ tó bá fẹ́ kó mọ bó ṣe rí, òun ló máa fi mọ̀. Àyàfi tó bá tó wá jẹ́ ọ̀jọ̀gbọ́n ọlọ́gbọ́n jùlọ tọ́gbọ̀n ẹ̀ tayọ ló máa fi lè mọ̀ wọ́n. Approach kó sì tẹ mínísítà lójú, kó tẹ̀ mọ́lẹ̀, kó correct ẹ̀, òun ló fẹ́ fi dá ogun àti yánpọnyánrin wàhálà sílẹ̀ nílẹ̀ Rivers State, torí pé kò sí ibẹ̀ ṣe máa kó lọ. Ẹ sà, tẹ́ ẹ̀ bá bá àwọn arákùnrin arábìnrin ibẹ̀ yẹn gbé, ẹ̀ lè mọ̀ wá wọ́n. Mo bá wọn gbé fódìdí ọdún 9 gbáko. Ó jẹ́ kí n mọ̀ bí wọ́n ṣe ń hùwà wọn sí. Kò wá sí ẹnikẹ́ni tó rìn wọ̀ wọ́n, àfẹ́ tó bá fẹ́ kó mọ bó ṣe rí, òun ló máa fi mọ̀. Àyàfi tó bá tó wá jẹ́ ọ̀jọ̀gbọ́n ọlọ́gbọ́n jùlọ tọ́gbọ̀n ẹ̀ tayọ ló máa fi lè mọ̀ wọ́n. Declaring state of emergency is not a solution to that. After 6 months, ẹ̀ máa rí bó ṣe máa tó rúgbó. Arúgbó wá jáde ni. We are in the era of democracy, not in era of autocracy. Kò sọ ohunkóhun tí administrator máa ṣe, ẹ kàn lọ da bàbá yẹn sí wàhálà àti ìdààmú ni, torí kò ní lè fẹ̀dọ̀ lórí òróró. Ẹ bá ti fi pẹ̀lẹ́ ṣe é, kẹ́ invite àwọn méjèèjì sẹ́yìn, kẹ́ ṣe kí ni, kẹ́ tó gẹ́gẹ́ bí àgbà, ẹ fi ọgbọ́n Yorùbá tó á tò. Bẹ́ẹ̀ sẹ́ bá yí kúrò lára wọn, a ṣáà máa ń tò, àbí á tó, á sì tò. Ìyẹn bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ wà lórí oyè láti ṣe ìlú, ẹ máa ń jẹ̀lú. Ẹ kúkú ṣèlú kó dára káwọn ìran yín lè ní kíni àkọsílẹ̀ rere. Nítorí wípé gbogbo ẹ̀ lẹ́nu àtẹ̀yìn rí. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìránṣẹ́kùnrin kan wà, Hámánì lórúkọ rẹ̀, jẹgúdújẹrá ni lánàá bí ìwé mọ́ fi yé mi. Gbogbo ìṣàkọọ́lẹ̀ tó ti stéètì kọ̀ọ̀kan bọ̀ ló ń tẹ̀lé tó ń gbẹ́sẹ̀ lé. Alàgbà ẹ jókòó. Nígbà tí Mọ́dékáì dé, ó ní ìwọ yìí kẹ̀ ń bọ́ ló fẹ́ gbà.
Máa wá gbé òtítọ́ established níwájú kábíyèsí tí impact òun ò ní wá wà felt mọ́. Ń yà fọgbọ́n ṣe é, ó lọ so igi rọ̀ lẹ́yìnkùlé. He wanted to destroy the Jews. Mo ti wà nínú ètò ìṣe ìwé Esther orí 3 látẹsẹ̀ 1 níbẹ̀ lọ sí karùn-ún kẹfà. Bẹ́ẹ̀ kẹ̀ tí Ọlọ́run máa ń gbénú rẹ, ò ní tẹrí rẹ bá fún èṣù. Mọ́dékáì kọ̀ láti kúnlẹ̀ tàbí láti tẹríba fún èṣù. Hámánì níbi gbà wá lára láti fi sùn, ṣùgbọ́n ẹni tọ́lọ́run kò pa, kò sí ẹ̀dá kan tó lè pa á. Hallelujah. Ẹ̀ka hallelujah bẹ́ẹ̀ tó ti jẹun. Hallelujah. Bẹ́ẹ̀ tí inú rẹ̀ dùn sí Ọlọ́run àti ẹ̀sìn yìí, kí hallelujah. Ní ẹsẹ̀ kẹsàn-án, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ kẹfà tálùkà. Esther 3 verse 6. Ka 5, ka 5, yes.
Nígbà tí Hámánì sì rí pé Mọ́díkáì kò kúnlẹ̀, bẹ́ẹ̀ ni kò wólẹ̀ fún Fún òun.
Fún òun.
Nígbà náà ni Hámánì kún fún ìbínú.
Ó kún fún ìbínú.
Ó sì jẹ́ àbùkù lójú rẹ̀ láti gbé ọwọ́ lé Mọ́díkáì nìkan, nítorí wọ́n ti fi àwọn ènìyàn Mọ́díkáì hàn
Hàn.
hàn. Nítorí náà gbogbo àwọn Júù tí ó wà ní gbogbo ìjọba
Ahasuwerusi.
Ahasuwerusi ní Hámánì
Ni Hámánì wá ọ̀nà láti parun.
Láti parun, àní àwọn ènìyàn Mọ́díkáì.
Hallelujah. Ìwé Òwe 16 verse 25 náà sọ tirẹ̀ bẹ́ẹ̀. Orin Dáfídì 74 verse 8 sọ tirẹ̀ bẹ́ẹ̀. 83 verse 3 ó sọ verse 3 and 4 ó sọ tirẹ̀ bẹ́ẹ̀. Ìwé Ẹ́sítérì orí kẹsàn-án 24 9:24 náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Bó bá kà á síwájú díẹ̀ sí i.
Ní oṣù kìíní, èyí ni ní oṣù Nísánì.
Èyí ni ní oṣù Nísánì.
Ní ọdún 12 ìjọba Ahasuwerusi, àwọn dà wọ́n da Púrímù, èyí ni ìbò níwájú Hámánì láti ọjọ́ dé ọjọ́ àti láti oṣù dé oṣù lọ.
Wọ́n ń da Ó kà dáadáa.
Láti ọjọ́ dé ọjọ́.
Tuntun kà. Ọmọ tí ò bá ti mọṣẹ́ jẹ́ àlọ́ bẹ́ẹ̀ mẹ́ta
Ní oṣù kìíní, èyí ni ní oṣù Nísánì, ní ọdún 12 ìjọba Ahasuwerusi, wọ́n dá Púrímù, èyí ni ní ìbò níwájú
Èyí ni ní ìbò.
Èyí ni ní Ìbò.
Wọ́n dìbò. Tó ti yẹ. That means says wọ́n dìbò, wọ́n da ìbò. Ẹ̀hẹ́.
Níwájú Hámánì.
Wọ́n da ìbò níwájú Hámánì.
Láti ọjọ́ dé ọjọ́ àti láti oṣù dé oṣù lọ.
Yes.
Ìdè oṣù 12, èyí ni ní oṣù Àdárí.
Oṣù Adárì, yes.
Adarí.
Oṣù Adárì, bẹ́ẹ̀ ni. Yes.
Hámánì sì sọ fún Ahasuwerusi ọba pé àwọn ènìyàn kan fọ́n káàkiri, wọ́n sì túká láàrin àwọn ènìyàn ní gbogbo ìgbèríko ìjọba rẹ̀. Òfin wọn sì yàtọ̀ sí ti gbogbo ènìyàn, bẹ́ẹ̀ ni wọn kò sì pa òfin ọba mọ́. Nítorí náà kò yẹ fún ọba láti dá wọn sí.
Dúró díẹ̀. Ààyè àti ipòkípò tó bá wà, wà nínú ìkíyèsára, nítorí pé àwọn tó máa fẹ́ bá ọ bàjẹ́, àwọn tó máa fẹ́ dorí rẹ̀ kodò, wọ́n á They could call them House of Assembly. They could call them colleagues or friends. They could appear like what? Like friend, but enemy. They could appear as ajíròrò, ẹni tí ọba fẹ̀yìntì, ẹni president special adviser. Àjò fún kábíyèsí, àjò fún president. Ẹ tètè declare ẹ̀. Àwọn àdògùn sílẹ̀ láì kò mọ̀ wípé ń ṣe ló fẹ́ gba ìjọba jẹ́ mọ́ lọ́wọ́. Òun ni Hámánì ṣe níbẹ̀. Òun làwọn kan náà ń ṣe ń sìn tó ju wọ́n lò tó ń gbé síwájú Tinubu tó ní kó máa pè é, tó náà máa kà á, tó dẹ̀ kà á fún wa. Ó declare kí ni? State of emergency lọ́hùn. Lóhun tó mọ̀ wípé Wike àti Fubara fúnra ẹ̀, àwọn aríjẹ nínú ìmọ̀dàrú tó fẹ́ dàlú bẹ̀yẹ rú tó bring kó ṣe kó bring wọn to book. Wọ́n lọ declare kí ni? Ìlú òfararọ. Gbogbo wa stand still nílùú yẹn báyìí. Ogun ló màmá dálẹ̀. Brọ́dà mi, tètè fọgbọ́n ṣe, fi wá wọ̀rọ̀ kan fi ṣe àdá. Ìyẹn bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wọ ọba yìí pé kó má bàa sọ pé kò gbọ́ ọ̀rọ̀ sí ètí ṣe kí ni àwọn ìjòyè lẹ́nu. Ó fọgbọ́n ṣe. Mọ́ ń bọ̀ mi ti dé. Tí alàgbà Tinubu bá ṣe é, tó bá declare state of emergency ní Rivers State, ó yẹ kó lè declare this state of emergency ní kíni? Ní Borno, ní Benue àti l'Ondo State lórí ètí ṣe kíni? Àwọn Boko Haram àtàwọn bandits tó jíyàn gbé, tó gba ransom, tó pa àwọn ènìyàn dànù yìí ní kíákíá. Bá mi kà á síwájú sí.
Bí ó bá wu ọba, jẹ́ kí akọ̀wé rẹ̀ pé kí a run
Kí a run wọ́n.
Kí a run wọ́n. Èmi yóò sì wọ́n 400 tálẹ́ǹtì fàdákà.
Èmi ó sì wọ́n 400 tálẹ́ǹtì fàdákà.
Fún àwọn tí a fi iṣẹ́ náà
Fún àwọn tí a fi iṣẹ́ náà rán.
Kí wọn kí ó lè mú un wá sínú ilé ìṣúra ọba.
Kí wọ́n lè mú wá sí ilé ẹ̀rí. Látayébáyé lẹ̀tọ́ ti wà. Nítorí kí ni? Torí pé ó rẹ́nìkan tí ò kúnlẹ̀ fóun láàárín àwọn ènìyàn wọ̀nyí. Torí pé bó tiẹ̀ jẹ́ wọn ló yan ọba yẹn síbẹ̀ tó ti afọba jẹ́. Bó tiẹ̀ jẹ́ wọn ní Wike ní Rivers State tó o fa tó o ra, ìwọ ló ra ticket governorship fún kíni? Fún Fubara. Ẹ gbọ́ ìwà ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí a má ní lọ́gbà òun ni Adélakùn fi kọrin àmì Adégbóyèga fi kọrin. Ìgbé tí Hámánì rò lórí Mọ́dékáì o, gbogbo rẹ̀ ló dá sán. Iṣẹ́ Olúwa ni. Gbogbo ìmọ̀ta yóò dòfo lórí rẹ̀, yóò di asán lórí rẹ̀. Ìmọ̀ Ọlọ́run ni yóò ṣẹ. Ká.
Ọba sì bọ́ òrùka rẹ̀ kúrò ní ọwọ́ rẹ̀.
Ọba bọ́ òrùka rẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀.
Ó sì fi fún Hámánì.
Ó fún Hámánì.
Ọmọ Mẹ́dátà.
Ọmọ Mẹ́dátà.
Ará Ágágì.
Ará Ágágì.
Ọ̀tá àwọn Júù.
Ọ̀tá àwọn Júù.
Ọba sì wí fún Hámánì pé, a fi fàdákà náà bùn ọ́.
A fi fàdákà náà bùn ọ́.
Àti àwọn ènìyàn náà pẹ̀lú.
Gbogbo àwọn èèyàn tó ń sọ wọ̀nyí, a fi wọ́n bùn ọ́.
Láti fi wọ́n ṣe bí ó ti dára.
Lọ ṣe bó ṣe dára lójú ara ẹ.
Nígbà náà ni a pe àwọn akọ̀wé ọba ní ọjọ́ 13 oṣù kìíní, a sì kọ̀wé gẹ́gẹ́ bí gbogbo ohun tí Hámánì
Tí Hámánì ti sọ, torí pé tó bá ti sọ abẹ́lóge nílùú yẹn, a sọ pé ìfẹ́ Kristi ni ó ṣe láyé mi.
Ìfẹ́ Kristi ni ó ṣe láyé mi.
Ó sọ̀rọ̀.
Ìfẹ́ Kristi ni ó ṣe láyé mi.
Ìfẹ́ Jésù ni ó ṣe láyé mi.
Ìfẹ́ Jésù ni ó ṣe láyé mi.
Rẹ̀mí Ọlábánjí papọ̀ ọ̀sẹ̀ láìsọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá ni ó máa ṣẹ. Ọ̀rọ̀ Jésù yóò ṣẹ o. Polo títọ́ ni yóò jogún ayé. Kò parí ẹ̀ síbẹ̀ o. Ẹ bá mi yin Olúwa, àpáta ayérayé.
Ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, kábíyèsí ológo dídán, ẹ bá mi Olúwa, àpáta ayérayé, kí gbogbo ayé forí balẹ̀ fún. Lórúkọ Jésù, ọ̀tá tẹríba níwájú rẹ̀. Ká.
Àti fún àwọn onídàájọ́
Àti fún àwọn onídàájọ́
tí ó ń jẹ́ olórí gbogbo ìgbèríko. Àti fún àwọn olórí olúkúlùkù
Olórí olúkúlùkù ènìyàn ìgbèríko gbogbo, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ìkọ̀wé rẹ̀.
Gẹ́gẹ́ bí ìkọ̀wé rẹ̀.
Fún olúkúlùkù ènìyàn gẹ́gẹ́ bí
Imagine, ó abẹ́ ẹ ti ó ti bẹ́.
Ní orúkọ
Ó ti ṣe gbogbo ẹ̀. Ó kù kó wá ṣe kí ni, kó apply ẹ̀, application ló kù. Bó ṣe fẹ́ pa gbogbo àwọn ọmọ Júù run. Wọ́n yóò há àti ṣe pa ẹni tọ́lọ́run kò pa. Ìwọ yóò há àti ṣe gbógun ti ẹni tọ́lọ́run kò gbógun tì. Ìwọ yóò há àti ṣe rò lọ́pọ̀ pé o fẹ́ mú ẹni tọ́lọ́run kò mú. Oh my God! Wàhálà àti ìdààmú ni ó dà fún ọ. Ìbádára kò ṣe kí ni, kó tètè ṣe mẹ́dọ̀, kó fọ́ wọnú sílẹ̀, kó ṣe àtúnṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ká.
Ní orúkọ Ahaswerusi.
Mo ti kọjá bẹ́ẹ̀, 13.
A sì fi ìwé náà rán àwọn òjíṣẹ́
Àfihàn náà ránṣẹ́ sí gbogbo ìgbèríko.
Ọba.
Ọba, yes.
Láti parun.
Láti parun.
Láti pa.
Láti pa.
Àti láti mú.
Láti mú gbogbo ènìyàn Júdà Àti ọ̀dọ́ àti arúgbó, àwọn ọmọdé àti ọmọbìnrin, Kí ó ṣègbé ní ọjọ́ kan.
Àti ọ̀dọ́. Kí ó ṣègbé.
Oh my God! Àní ní ọjọ́ 13 oṣù 12, tí ṣe oṣù adarí, Adari, yes.
Àti láti kó ohun
Aláti kó ohun ìní wọn fún ìjẹ. Ha. Ẹsẹ̀ 14.
Ọ̀ràn ìwé náà ni láti pàṣẹ ní ìgbèríko.
Láti pàṣẹ Gbogbo ìgbèríko.
Láti kéde rẹ̀ fún gbogbo ènìyàn.
Láti kéde rẹ̀ fún gbogbo ènìyàn.
Kí wọ́n lè múra.
Kí wọn tó lè múra de ọjọ́ náà. Esther 8 verse 8. Ẹ bá tún wo chapter 9 verse 1 náà, ọlọ́run sọ tẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, kà á sọ wájú sí tẹ̀sí. Àwọn òjíṣẹ́ náà lọ, wọ́n sì yára nítorí àṣẹ ọba ni. A sì pa àṣẹ náà ní ààfin Súsánì.
Àti ọba
Àti ọba àti Hámánì jókòó Láti mu ọtí, kìí ṣe láti mú ọtí, láti mu ọtí, yes.
láti mú ọtí. Ṣùgbọ́n Súsánì dààmú.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n ìlú Súsánì
Ká.
dààmú.
Ó dààmú.
Nígbà tí Mọ́dékáì mọ gbogbo ohun tí a ṣe.
A ti lọ sí chapter 4 nísìnyí o. Yes.
Mọ́dékáì fa aṣọ rẹ̀ ya.
Mọ́dékáì faṣọ rẹ̀ ya. Ipò wo, ààyè wo ló lè bá ara rẹ̀ tó wá pẹ̀lú nínú? Padà sọ́dọ̀ Ọlọ́run nínú àdúrà. Ṣìpẹ̀ sí Ọlọ́run, kó o sì sọpẹ́ fún, kó o sì fi ẹjọ́ náà sùn Ọlọ́run. Olúwa yóò mú kúrò, yóò sì sọ ìbànújẹ́ di ayọ̀, yóò sọ ẹkún bí kíni o, á sọ di ẹ̀rín. Mo gbàdúrà fún yín, gbogbo ohun tí kò tó lónìí, láìpẹ́ láì jìnnà yóò di ọ̀pọ̀ sílẹ̀ fún wa.
Àmín Jésù.
Ká.
Ó sì fi aṣọ ọ̀fọ̀ òun eérú bo ara. Ó sì jáde lọ sí àárín ìlú náà. Ó sì sọkún
Ó sọkún kíkan àti kíkorò. Yes, ó tó. Tí ẹ bá délé kẹkà ìjókòó, ẹ rí gbogbo bó ṣe ṣe. Ó pé àwọn Júù sínú àdúrà àti àwẹ̀. Wọn lápá àwẹ̀ lápá àdúrà ń sìn tó gbà kankan nínú wọn bí ọmọ ìjọ mímọ́. Olóòlóde the last 7 days. It is wrong. Whatever was doing was being done well. Tó bá jọ́ ló gbàgbọ́ ló fẹ́ tọ́ tọ́ ó tọ́ tọ́ pátápátá. Láì lábùkù, láì fi bá kọ̀kọ̀ nínú, kò dágájá níwájú Ọlọ́run. Èrè ẹ̀ ń bẹ fún ẹ. Tó bá dẹ̀ tún wò kẹ́pẹ́ wá, kò possible kò rí bẹ́ẹ̀. Máa ṣe lọ. Wàá tún ṣe kí ni? Wàá tún gba èrè rẹ̀. Arákùnrin, arábìnrin, láì dá wa lágara, mo bẹ̀ ọ́. Dìímú ṣinṣin èyí tó gbà. Èyí tá a fi hàn ọ́, ṣàyẹ̀wò rẹ̀. Èyí tó bẹ́ẹ̀ kó ṣàtúnṣe níbẹ̀ ṣe.
Ká lè wò nípa tirẹ̀ pé ó ṣe wọn tó lè ṣe. Ọmọ ìgbàlà, kí hallelujah o. Lónìí, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Gẹ́gẹ́ bí ohun tí arákùnrin mi Prince Ẹniọlá Ọ̀jájúní sọ nínú àwọn ìrírí tó rí nínú ihò kìnìún tí ayé gbé lọ, ṣùgbọ́n tí Ọlọ́run ṣe kí ni tó pa àwọn kìnìún lẹ́nu mọ́, àwọn kan ló gba ransom lọ́wọ́ ẹ̀ tó sì tún fẹ̀mí wọn ṣòfò. Ó jẹ́ ká mọ̀ wípé kò sí ilẹ̀ Yorùbá tí àwọn kìíní yìí ò ti kọ́ ahéré sí tí wọ́n ń gbé, tí wọ́n ń torment. Tẹ́ ẹ bá sì wo àpẹẹrẹ wọn tó ń ṣe yìí, ó ti ṣẹlẹ̀ ní ìgbáyé Usman Dan Fodio tó jẹ́ bàbá ńlá wọn. Yes, they are to conquer, they come for conquest. Bíbélì sì sọ fún wa pé olè kò wá bí kò ṣe láti ṣe kí ni? Láti mú, láti jí, láti pa. Nígbà tí Ọlọ́run rán mi sí gbogbo ilẹ̀ Yorùbá lé àwọn sáà ọdún 2.5 sẹ́yìn, mo ké tọ́tọ́, mo ní ogun ti wà níbodè, ogun ti wà lẹ́nu bodè, kúlúkúlùkù ṣe gírí lẹ́nu ètí ṣe wákàtí bíi 23, 23 hours ago, ẹ̀mí Olúwa tó fi hàn mí wípé kí n wo àwọn ènìyàn wọ̀nyí, ẹṣin funfun tí wọ́n gùn, tí Bíbélì sọ pé láti ilẹ̀ àríwá wọ́n gun ẹṣin funfun, wọn yóò gbà kó ìdíṣe òru òru àti ìdíṣe ọ̀kọ̀bọ̀, ìbọn àti àdá. Mo tún rí wọn o. Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, mo mà tún rí wọn o. Wọ́n tún ti gun ọ̀kadà, wọ́n ti kó ìbọn lápá, kó ìbọn lérí, kó ọkọ̀ sápò, wọ́n mà fẹ́ dojúkọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba, mo bẹ̀ yín, ẹ má ṣàsùnpìyè. Mo rí wípé wọ́n wọnú ètí ṣe ààfin, wọ́n fa ọba jálẹ̀, wọ́n wọ turu nílẹ̀, wọ́n gé lórí. Bólúwa ṣe fi hàn mí ni. Ègbé ni fún òjíṣẹ́ tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún òjíṣẹ́ èyí tí a fi fún tó sì wí bẹ́ẹ̀. Jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ̀yin tẹ́ lẹ́nu níbẹ̀, ẹ̀yin tẹ́ lè sọ̀rọ̀ tọ́rọ̀ máa ṣe, ẹ di àwọn ọmọ Yorùbá, ẹ dì wọ́n lé àmùrè ẹ̀mí. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ dè wọ́n ní àmùrè ẹ̀mí gidigidi, nítorí pé ó bọ̀, ó bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Mo tún ti ké tèmi lẹ́ni o, Olúwa ṣe fi hàn mí nìyẹn o. They want to indulge in systemic killings. Systemic killings. Pa díẹ̀díẹ̀. Wọ́n á bá yín sọ̀rẹ́ wọ̀nyí lára. Ó dàbí ohun tí Saheed Ire sọ nígbà tó kọjú ètí ṣe ìbáwí sí etí ṣe Olúwo fi wo tó fẹ́ Fúlàní láya. Ẹjọ́ gbogbo ọmọ tó bá bí, ṣé kò ní ní ẹ̀yà ìwà àti ìrètí ṣe ìṣe Fúlàní nínú, tó dídì gbé ìbọn ti ènìyàn tó dẹ̀ ń yìnbọn pa? I say kudos to Chief Dr. Sunday Igboho ọmọ Adéyẹmọ, owó baba dami. Bí alàgbà yẹn ò bá dìde lákòókò yẹn, àwọn Fúlàní ò ní mọ̀ pé alákíkanjú kan sì wà nílẹ̀ Yorùbá, wọ́n ti fẹ́ jẹ wá run. The fear of Igboho is the beginning of wisdom fún àwọn Fúlàní. Otherwise, wọ́n ti fọ́lù gbogbo ẹ̀yin tẹ́wà ní etí ṣe ìlú pàápàá. Ẹ̀gbọ́n bí ó tọ̀ ṣe sọ nígbà yẹn, nígbà tó tàṣírí wọn, Òun kọ́ lẹ pàdí. Ó láwọn people yìí, nínú confession wọn ni pé tó bá ti lé wọn kúrò lóko tán, tí ò ti sí oko mọ́, ebi á ti fẹ́ lù wá pa, àwọn afọ́lù ìlú wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n nípakúpa. Jọ, how will you defend yourself? O ò jẹun sínú, o dẹ̀ fẹ́ sá láti bí dé Tàmàdà, o fẹ́ sá láti bí dé Badagry, o fẹ́ sá láti èké ibi lọ dé Ìjẹ̀bú Òde. Ṣé wàá lè sáré ẹ̀? Ìtumọ̀ nǹkan tó ṣe pọ̀ systemic nìyẹn. Wọ́n ti lé gbogbo yín kúrò lóko. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó lóko wọn lè lọ sóko mọ́. Inú ọ̀nà oko ló ti gbé kíni àwọn ọmọ bàbá Olúfàlàyé, secretary to the what? To the federal government nígbà kan rí. Kò sì sóhunkóhun tí ìjọba rí ṣe sí. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò wá ràn lọ rèé? Gbogbo gómìnà, ẹ dìde kíákíá, ẹ gbé agbára wa Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ kó ríṣẹ́ ṣe, ẹ jẹ́ kó lè dúró láti ṣiṣẹ́ wọn. Ẹ ra equipment tó dára fún wọn, ẹ jẹ́ kó rí lò láti ṣe kíni, láti comb gbogbo forest wa. Wọ́n ti kún bẹ̀ bámú. Ẹ̀yin ẹ lọ wá drone, kí ẹ fi drone kí ẹ fi inspect ẹ. Ẹ rán drone lọ, kó má bọ̀ padà wá bá yín lé, kẹrí bó ṣe rí. Ẹ mọ̀ wípé ohun tá à ń sọ yìí, gbé tá à ń ké yìí, kì í ṣe kèrémí. Gómìnà tó ò bá ṣe kíni, tó ò bá jí gírí, wọ́n á dá sí lọ́nà, wọ́n ṣe kíni, wọ́n á pa nípakúpa. Nínú ọjọ́ àrídà wò yìí tí Ọlọ́run fi hàn mí nínú ẹ̀mí, wò ó, gómìnà tó ò bá dáńtọ́, wọ́n ṣe kíni, wọ́n ṣe báṣubàṣu. Ọba tí ò bá jókòó dáadáa lórí àpèrè tàṣẹ́tàṣẹ́ àti tó olúgbòhùn lọ́wọ́ ẹ̀, olùgbàlà ló ń jẹ́ bẹ́ẹ̀ o, Jésù Kristi ló ń jẹ́ bẹ́ẹ̀ o, olùgbòhùn òde ọ̀run, amen. Kọ́ ń pè kó ránṣẹ́. Ọba tí ò bá mọ ẹgbẹ́ lò, hallelujah o, ẹ dáhùn, hallelujah o. Àbótí yà yín lẹ́nu bí mo ṣe ń pè ní ah Jésù Kristi nínú ó wà in the crowd. My Bible told me that Jésù Kristi yẹ̀ rẹ̀ ìkálẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ o, ó ló yẹ̀ rẹ̀, ẹgbẹ́ ló gbé dádì dádì pọ̀fẹ́ ni, amen. Gbogbo ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá. Ohun tó wà ní Bíbélì yìí, wọ́n ní Jesus Christ did what? He escaped the crowd. Ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ ńgbà yẹn ni dádì mi àní Jésù Kristi olùgbàlà, he escaped the crowd. Bàbá lu ọ̀fẹ́, ọ̀fẹ́ sì wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ ṣàwárí ẹ̀. Àwọn ọba márùn tó ti kú táwọn Fúlàní ti pa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Dádì mi sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, ó pa mí lẹ́rìn. Ó nígbà táwọn dẹ́sẹ̀ kò gbèjì, àwọn kò wẹ̀yìn wọ̀ báyìí ni àfìgbà tó ṣe kí ni, àwọn kò realize pé ibi táwọn wà, territory táwọn wà, àwọn people tó fẹ́ pa wọ́n ò sí bẹ̀ mọ́. Ò ní, "Ah, dádì, ẹ ti sí ọ̀rọ̀ kù, ẹ sọ tán." Hallelujah. Wọn láwọn kò wẹ̀yìn wọ̀ báyìí, amen. Irú àwọn kábíyèsí tó bá pàtó dá mọ́tò wọn dúró lọ́nà Èkìtì àti lọ́nà nílẹ̀ ilẹ̀ wa lọ́hùn-ún, mo ṣẹlẹ̀ tó wẹ̀yìn wọ̀ báyìí, kókò bára wọn láàfin kété, amen. Kí mọ́tò yẹn ti wà empty, kí ẹ lọ create ìbẹ̀rù ńlá fáwọn pípẹ́ ẹ tábà lọ àgbò tó tàdí mẹ́yìn yìí, agbára ló mà lọ mú wá. Agbára yìí sì wà nílẹ̀ Yorùbá o, ó sì wà níbẹ̀ o. Agbára táwọn bàbá wa fi ń ṣe kíni, tó fi ń dá ìwìn jókòó sójú kan pé má kúrò bẹ́ẹ̀, jókòó, tó dẹ̀ máa jókòó, agbára yẹn sì wà. Ẹ̀gbọ́n bàbá mi kan ló lọ dá ògùrọ̀ lóko. Kó tó débẹ̀ láàárọ̀, á rí pé ògùrọ̀ ti tán nínú agbè. Ó wá dọjọ́ kan, Ọlọ́run tó ń pògùrọ̀ ìwò fẹ́ mọ́. Ó bá lọ sóko yẹn, Ó lọ fara pamọ́ sẹ́gbẹ̀ẹ́ ibì kan. Ó lábúrò mo ní sà, ó ní mi ò rírú ẹ̀ rí kí nǹkan tó rí round kó lè máa yígun ọ̀parun lọ sókè. Ó lọ yí orí òkúkọ́ wú báyìí nígbà tó ń rí tó yígun ọ̀parun lọ sókè, á dẹ̀ mú, á dẹ̀ gbé àgbẹ̀ ògùrọ̀ lọ́hùn, á dẹ̀ mú yóò kẹ́rí, á tún yí padà sọ̀kalẹ̀ sílẹ̀. Ìkejì náà tún gòkè lọ, ìkẹta tún gòkè lọ, àwọn mẹ́rin ló mú. Ó nígbà tó wá rí pé ẹ̀yin lẹ́ ń mú, ok. Ó nígbà tó ń sọ̀kalẹ̀ tán, tó ń dúró lẹ́gbàá ibì kan, àwọn mẹ́rin.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.